Jésù ṣe. Ọlọ́run ìwòsàn, á gbé ọ ga fún àánú tó fún wa. Èyí tó pọ̀ bí iyanrìn lórí ayé wa gbogbo. Ẹni mọ́ ìṣẹ̀lẹ̀, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà láàárọ̀ yìí. Jésù ṣe o fún àánú tá a rí gbà. Olùgbàlà ó ṣe o. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice and bless the Lord. Let's lift our voice and begin to bless Him. Let's lift our voice and worship Jehovah God for what He has done for us. Let us begin to thank Him right now. Ẹ ká yìn Jésù fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Olùgbàlà, ó ṣé fún oore ọ̀fẹ́. Jesus, we thank you. We lift our voice in praise to you. Ọlọ́run, á gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àánú tí a rí gbà sẹ́. Let us begin to worship the Lord and give all the praise. Right now, ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run. Jésù, a yìn ọ́. Jésù ọmọ Ọlọ́run, á gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí, èyí tó dájú lórí ayé wa. Oore ọ̀fẹ́ tó pọ̀ yìí lórí ẹbí, lórí ará. Ọlọ́run, á gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára la yìn lógo. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe yìí. Fún ohun tó ti dáwọ́lé tó ti parí nínú ayé wa. Ẹni mọ̀ Ísírẹ́lì, ó ṣé o. Bàbá, ó ṣé. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run yìí. Fún oore rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣé. Ìwọ tó pọ̀ nípa tagbára, ó ṣé. Let us begin to thank the Lord. Let's begin to worship Jehovah God. Ẹ ká dúpẹ́ lórí oore Ọlọ́run yìí, oore tó pọ̀ lórí ayé wa. Somebody lift your voice and begin to bless him. Kí èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣé o. Fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn, èyí tá a rí gbà lọ́dọ̀ rẹ̀ lójoojúmọ́, fún àánú Ọlọ́run lórí ayé wa. Fún àánú Jésù lórí ayé ọmọ wa gbogbo. Olùgbàlà, ó ṣé. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó fún wa. Let's worship the Lord. Let's worship the Lord. Let's give God the praise. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwa ṣeun fún oore ńlá ìwọ Ọlọ́run lórí ayé wa, fún oore rẹ̀. Jésù ṣe fún àǹfààní tó fún wa. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga yìí. Ìwé ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ rẹ̀. Somebody exalt him, somebody magnify him. Kí èèyàn kọ́kọ́ gbé Ọlọ́run ga fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Fọwọ́ ìyanu agbára, fọwọ́ ìyanu ògo ńlá. Olùgbàlà, ó ṣé. Kábíyèsí, ó ṣé o. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ̀. Àbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀. Ọba ọba. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí yìí. Ọba tó ṣàánú fún ayé wa gbogbo. Let's lift our voice and just begin to bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ tó tóbi jù yìí. Olùgbàlà, ó ṣeun fún oore ọ̀fẹ́ ńlá. Olùgbàlà, ó ṣeun fún àánú ńlá tá a rí gbà. Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga sẹ́, bẹ́ẹ̀ kó yin Jésù yìí lógo. Bẹ́ẹ̀ ká yin Jésù fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà, ó ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀, èyí tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa, iṣẹ́ rẹ̀ tí ó parí, iṣẹ́ rẹ̀ tí ó parí nínú ayé wa sẹ́. Jésù mà ṣe o, Olùgbàlà ó ṣé. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣé o. Ọba tó gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ṣé.
Ọba tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́ mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu Ọlọ́run. Olú olóore mi ò máa ṣe. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtorí rẹ̀. Ẹni tó ní mi ò mà ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtorí rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ fún iṣẹ́ ìyanu àtorí Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ìyanu àtọ̀run lórí ayé ọmọ, lórí ẹbí, lórí ará gbogbo. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí. Ọba tó pọ̀ ní pàtàgbára, ọba tó gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Iṣẹ́ ìyanu rẹ̀ tó ga tó kà mọ̀mọ́ lórí ayé wa lẹ́ẹ̀kan. Ọba tó ṣe gbogbo fún wa lódòdó. Jésù ṣé o. Ọba tó ń ṣàánú ayé wa. Ọba tó fi jẹ́ ká ráàánú gbà. Àánú la rí gbà wájú rẹ̀. Àánú la rí gbà lórí ọmọ. Àánú la rí gbà lórí iṣẹ́. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Let's lift our voice and begin to thank Him. Just begin to worship Him and thank Him. Let's bless the Lord for the goodness of God in our life, for the mercy and kindness of Him over us. The Lord has been faithful to us in every areas of our life. So let's give that thanks to Him. Jesus, we thank you tonight. We bless your name. We give all the praise to you. I go, God, we give all the praise to you. We give all the honor to you. We give all the adoration to your name. Somebody lift your voice and just begin to give that thanks to the one that is worthy of all praise. Give that thanks to Him, the one that is worthy to be praised. Give that thanks to Him, the one that is worthy to be praised. Let's lift our voice. Bless the Lord with all your heart. Thank Him for the journey of your life. Thank Him for what He's doing and what He has prepared to do for you again tonight. So let us exalt Jesus and magnify Jesus right now and say, Lord, we thank you. We thank you, Lord, for the goodness of God in my life this hour. Let's lift our voice in praise to Him, in praise to our God, in praise to God Almighty. Let's lift our voice and join the host of heaven and give that thanks to the Lord. Thank you, Jesus, because you are the reason that I'm standing today. You are the reason that I'm alive. Worship Him because He is the reason that you are alive today. Ìdí tó fi wà láàyè àti oore ọ̀fẹ́ rẹ̀ ni. So I want you to lift your voice and give God the praise. Sabbath Him tonight. Worship Him. Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run láàárọ̀ yìí. Thank Him for what He has planned to give to you. Thank Him for the solution that you will find before Him tonight. Ẹ ká dúpẹ́ fún àánú, ìyanjú, oore ọ̀fẹ́, ìṣẹ́gun, the victory that you will receive. Just thank Him that you know that you will receive the victory of God tonight. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wàá ní ìṣẹ́gun Ọlọ́run ní àṣálẹ́ yìí. That all things will work for good for you. Gbóhùn gbogbo yóò ṣẹ́pọ̀ fún ayé rẹ. Thank Him for the life of Him. Ẹ ká dúpẹ́ fún ayé rẹ̀ nínú ayé wa sẹ́wọ̀n. Thank Him for His word. Let us begin to bless the Lord. Somebody lift your voice, bless Him. Somebody lift your voice about Him. Somebody lift your voice, worship Him. Ẹ̀yà kan kó gbé Ọlọ́run ga kó bẹ̀rẹ̀ sí yìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣé o. Lord, we thank you. You are so good to us, O God. Jésù ó dára sí wa. That you paid the price for us on the cross of Calvary. Èyí tó fi san gbèsè fún wa lórí igi àgbélébùú. Jesus, we thank you, Lord. Ọlọ́run á gbé ọ ga o. Father, we give all the praise to you. Father, we honor you. Father, we honor your name. Olúwa gbé orúkọ rẹ ga láàárọ̀ yìí. We thank you, Lord, for everything. Just thank Him with your heart. Bless Him. Látinú ọkàn rẹ kó yìn. With all your heart, worship Him. Látinú ọkàn rẹ gbéga. Thank Him for the love of God.
Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run lórí ayé wa. Thank him for the Spirit of God. Dúpẹ́ fún ẹ̀mí Ọlọ́run lórí ayé rẹ. Thank him for all things. Ẹ ká dúpẹ́ fún ohun gbogbo pátápátá and worship him and bless his name. Láti yìn Jésù ṣé o. Lift your voice, bless him. Lift your voice, worship him. Lift your voice, exalt him. Lift your voice, magnify him. Lift your voice and thank him for the life of your children, the life of your family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ayé ọmọ rẹ gbogbo. Thank him for everything. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run alààyè ó ṣé. Lord, I thank you. Our living Lord Almighty, we thank you. Oh, thank the living God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Oh, that always there for you. Èyí tó wà fún wa níbẹ̀ ní gbogbo ọ̀nà fún wa. Lord, we thank you. Jésù a yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ṣé o. Jésù ṣé o. Mo bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ. Kábíyèsí bàbá mi, láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Olúwa, ìwọ ni ó yẹ. Kábíyèsí bàbá mi lá láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ. Kábíyèsí lá bàbá mi, láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó yẹ ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Lift your voice, worthy to be praised. Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí nìyẹn. The Lord can do what no man can do. Orúkọ rẹ̀ tí lift up voice. Olúwa tó ṣohun tẹ́nìkan kò lè ṣe, orúkọ rẹ̀ tí níyì tó. Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe, bàbá Olúwa tí ó yá. Olúwa, Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Lift your voice and just begin to worship the Lord Jehovah God. He is the one that's worthy of praise. Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Ẹ o is worthy to receive all the glory. Òun ló tó bẹ́ẹ̀ Láti gba gbogbo ògo pápátá. Gbogbo ògo ayé wa, ẹni tó ní nìyẹn. So give it to him. Gbogbo tó dúpẹ́ lọ. Bàbá mi máa láti gba ọlá, láti gba ìyìn, to receive all the glory, láti gba ògo. Jésù tìrẹ, óyá óyá, láti gba ọlá bàbá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ní ọwọ́ rẹ dà. Lift your voice and thank the Lord. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó bá fi fún, ó bá dúpẹ́. Kábíyèsí, ó mọ̀ ṣe Ọlọ́run mi. Alágbára gíga o, abániṣe. Olódùmarè ńlá, alágbára gíga. Ọwọ́ rẹ̀ dà. Lift your voice and thank him. Kábíyèsí, ó ṣe bàbá mi ńlá. Ó pa wá mọ́, ó tún dá wa sí, ó kó wa yọ nínú ewu gbogbo. Lift your voice and bless the Lord. Bàbá, láti gba ọlá, láti gba ìyìn bà mí, láti gba ògo. Jésù tìrẹ ni, ó ṣe bàbá o. Láti gba ọlá bàbá mímọ́, láti gba ìyìn bàbá, láti gba ògo. Jésù tìrẹ ni, ó ṣe. Láti gba ọlá lórí ayé ọmọ, láti gba ìyìn lórí ayé aya, láti gba ògo. Jésù tìrẹ ni, ó ṣe bàbá mi. Láti gba ọlá kábíyèsí ńlá o, láti gba ìyìn, ó ṣe, láti gba ògo. Jésù tó onímọ̀ wá láti gba ọlá bàbá o, to receive all the praise, láti gba ògo. Jésù tí ó ṣe bàbá mi, láti gba ọlá, láti gba ìyìn bàbá, láti gba ògo. Jésù tìrẹ ni, ó ṣe bàbá o. Mo dúpẹ́ Ọlọ́run alààyè. Ó ṣe bàbá mi mọ́, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára bàbá mi. Ó ṣe ní gbogbo ọ̀nà sẹ́ẹ́. Alágbára gíga o, ọba tí ò kí ń dojú tayé àwọn tí ẹ̀sẹ̀. He never put them to shame. Those that put their trust in him. Ó dó tì wá, ó kó wa yọ. Lift your voice and thank the Lord. Lift your voice and worship Jehovah. Ó ṣe, ó ṣe bàbá mi, bàbá mi ńlá. Akọ̀yà nínú ayé ẹni, àgbà ayé ẹni là. Kábíyèsí bàbá, ó ṣé o. Adúró ti ẹni o lọ́wọ́ ìṣòro. Ó tó bẹ́ẹ̀, gbogbo èyí yàn, ó ju bẹ́ẹ̀ lọ bàbá mi sẹ́. Láti gbà ọlá, láti gbà ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni, óyá óyá óyá, láti gba ọlá bàbá mi, láti gba ìyìn, ó ṣe, láti gba ògo. Jésù tìrẹ ni, óyá óyá óyá, láti gba ọlá bàbá mi o, láti gba ìyìn, ó ṣe bàbá mi, láti gba ògo. Jésù, ó yá, sọ bẹ́ẹ̀, láti gba ọlá, ó ṣe bàbá, láti gba ìyìn kábíyèsí, láti gba ògo. Jésù tìrẹ, ó yá, sọ bẹ́ẹ̀, láti gba ọlá bàbá mi o, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni, ó ṣe bàbá mi, láti gba ọlá, láti gba ìyìn kábíyèsí bàbá, láti gba ògo. Jésù tìrẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́, thank him for what he has done for you. Òun ló ṣe fún wa níbo la àbá níbo la nígbà tí ó ní tí Olúwa ò bá sí nípa tiwa, if God on our side, ó ní kí ni Israel ò bá wí? But he is on our side, it's always been ọba tó dúró tì wá, that always on our side to save us. Ọba tó dúró tì wá láti gbà wá, always on our side to redeem us.
Ọba tó wà ní ipa tiwa láti rà wá padà. So somebody give it to him the praise that he deserve tonight or this morning. Olúwa ẹ kẹ́nìkan kó fún gbogbo ògo èyí tó tọ́ sí. Ẹ mo fẹ́ kó fún gbogbo ohun tó yẹ. Makari gbogbo ṣáńtàyà. Thank him. Daddy, we thank you. In Jesus' name we pray. Let us begin to ask for forgiveness of sin. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mi. Let us begin to ask him to forgive every sin that may be and every sin that's in our life that will not allow us to experience the power of God. Gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tó wà ní ayé wa lónìí tí ò jẹ́ ká rí agbára ìwọ Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa dáríjì o. Let's ask him to forgive all our iniquity. Ẹ ká sọ fún Ọlọ́run. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Let's ask for that forgiveness from the Lord. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣídì mi gbogbo. Olúwa dáríjì mí. Somebody begin to ask for forgiveness from the Lord right now. Kéèyàn kan kó bẹ̀rẹ̀ sí béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Tell the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run yìí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tell him to wash away your sin. Olúwa wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́ lónìí. Cleanse me. Wẹ̀ mí mọ́. Cleanse me from that iniquity. Ẹ wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́ and have mercy on me. Wá ṣàánú fún mi. Orúkọ Jésù, kó wá ṣàánú fún ayé rẹ. Àánú ni o. Àánú ni o. Ẹ ká béèrè fún the mercy of God. Pé òun gbà pé mo máa àwọn tí ò gbàdúrà tó ọ, tó ò gbàwẹ̀ tó ẹ wà tán àti ẹ̀gbà nǹkan kan tán àgbà túẹ́túẹ́, ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú. Now I want to begin to ask God for his mercy over your life. Mo fẹ́ kó o bẹ̀ sí béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Mo fẹ́ kó o béèrè fún àánú Ọlọ́run lórí ọ̀nà rẹ gbogbo, pé ìwọ tó pọ̀ nípa ti agbára, fẹ́ kó o ṣàánú fún ayé mi lónìí. Somebody begin to pray and ask God for his mercy over your life. Fẹ́ kó o béèrè fún àánú Ọlọ́run. Olúwa jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Àánú Ọlọ́run tó ayé mi wá o. Ask God for his mercy in your life this hour. Béèrè fún àánú Ọlọ́run. Orúkọ Jésù dáadáa. Béèrè fún àánú Jésù lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ ni. I want you to begin to ask God for his mercy. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣàánú fún mi. Ayé mi yìí jẹ́ ó rí àánú gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Àánú ni. Olúwa jẹ́ n rí àánú gbà. Orúkọ Jésù dáadáa. Lórí ọmọ mi gbogbo. Lórí ìrìn àjò ayé mi. In your life, in the life of your children, in your home, in your family. Somebody pray for the mercy of God. Béèrè fún àánú. Àánú ló ń bá ayé ẹni ṣe dání. Àánú ló ń kó ayé ẹni yọ. Àánú ló yóò gbà ọ́. Olúwa fi àánú rẹ gbà mí. Somebody pray that you need the mercy of God. That you need the mercy of God. Kò sẹ́ni tí ó mú sí. No one can hold him and no one can question him. Kò sẹ́ni tí ó mú sí and no one can hold him. Kò sẹ́ni tí ó dá lẹ́jọ́. Kò sẹ́ni tí ó sì béèrè lọ́wọ́ rẹ̀. Kò sẹ́ni tí ó bá wí. Ohun tó bá ṣe ló ṣe. Ẹ̀yà pé orúkọ Jésù ò bá béèrè fún àánú fún ayé tiẹ̀. Olúwa ṣàánú fún ayé mi. Ayé mi jó ra àánú lágbà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa fi ọwọ́ àánú gbà mí. Pray for the mercy of God. Makaparosa telebo. Pray for the mercy of God. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù kí má bàa sáré lásán. Kí má bàa that you will not run in vain. Kí má bàa ṣe lásán. Olúwa fàánú gbà mí. Kí ayé mi má bàa wà bẹ́ẹ̀ ṣá. Somebody pray. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ó yá, pé orúkọ Jésù sẹ́. Olúwa fàánú rẹ wá ayé mi wí. Ayé mi jó gba àánú lónìí. Àdúrà mi jó gbà. Pé orúkọ Jésù. Ayé mi jó gba àánú lónìí. Somebody pray. Ask for the Lord that the mercy of God to locate you. Somebody pray to God. Pé kí àánú Ọlọ́run kó wá ayé tiẹ̀ rí. Orúkọ Jésù. In Jesus' name we pray. In Romans chapter 9, verse 14. Romans chapter 9, verse 14 says, what he said, what shall we say then? Kí la fẹ́ sọ sí eléyìí o? That there is unrighteousness with God. Pé Ọlọ́run kò ń ṣolódodo. Pé what shall we say to this? Unrighteousness with God.
Also, he answered. The one that questioned also give an answer to it. Ẹni tó béèrè, ó fi ìdáhùn sí. Ó ní, God forbid. Ká má rí. Ó ní kò lè rí. Ó ní kò, is it unrighteousness with God? Tálákà wà, olówó wà. Is it unrighteousness with God? There's a poor and the rich. He said, God forbid. He's giving this one and this one don't have. He's helping this one and he's not helping this one. He said, God forbid. Hallelujah. For he said to Moses, ó sọ fún Mose pé, I will have mercy on whom I will have mercy. And I will have compassion on whom and I will have compassion. That means he determined all for himself. No one tell what to do. Who are you to question God? Ọlọ́run ò dá, Ọlọ́run ò bínú, èèyàn ló jìyà sí. God don't answer me, I will leave him. Come on. It's too much for you. It's too much for us. Ọlọ́run jù wá lọ. It's too much for your life. Ọlọ́run ò ṣe bá jà, kò ṣe bá bínú, ẹ̀bẹ̀ ní ṣàánú ṣàánú mi ni kò ṣe. And oh, you don't create yourself. Ohun tó bá wu mọ́tò ẹ. Your car never determine where you are going. The driver determine where the car is going. The car never determine where you are going. You determine where the car is going. Èèyàn ló máa sọ bí tí mọ́tò èèyàn ló ń darí mọ́tò sí. Ibi tó bá wù ọ́ ló darí rẹ̀ sí. Òun ló ní wá. Kí ló fẹ́ ṣe fún? Tó ṣe tó ṣe, it please him. Tí ò sì ṣe, ta ló fẹ́ ta lẹni náà tó fẹ́ mú? Ó pè fún àánú ni. But one thing I acknowledge, ohun kankan ni mo I have never seen anyone, mi rí ẹni kankan from Genesis to Revelation, even though at this present time, that call for mercy tí Ọlọ́run ò kì í gbà. That there's no one, even to the last moment of the man at the cross. Yeah, olè apá ọ̀tún yẹn at the cross, olè apá ọ̀tún, olè apá ọ̀tún àti apá òsì, gbogbo wọn jọ ń bú Jésù ní o. Àwọn méjèèjì wọ́n jọ ń sọ̀rọ̀ sí Jésù ní o at one point in time. Because if you look at the only if you look at your Bible, it seems one say one is talking and one say both of them. Go and look at the scripture very well. One say one of them, one, and both, another scripture say àwọn méjèèjì. Some people will use that against you. Say, oh, this one, which one is, no, but they are both. Ṣùgbọ́n ìkan ronú pìwàdà pé, ah, ó dà pé ẹni tá à ń sọ̀rọ̀ sí, the man that we are talking to is not a sinner. We are the sinner. We are not, we are the sinner here. He acknowledged himself. For us to receive a repentance from God, láti rí ìrònúpìwàdà tàbí oore ọ̀fẹ́ gbà, you must acknowledge yourself before the Lord. Ó láti mẹ́ni tó jẹ́. I said, it's not that God did not know Jacob. Pé kí lorúkọ ẹ̀, asking for his name. To ask for his name, he knows him. That's why he wanted to act, he want him to acknowledge himself. Láti mọra rẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́, ó yẹ fi àánú gbà mí. Have mercy on me. Ó sẹ, I will have mercy on whom. Màá fún eléyìí tó bá wù màá fún. Màá délé tó fẹ́ dá màá dá lóhùn. Ta ló fẹ́ mú mi sí? Who are you? Ẹ porúkọ Jésù. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú sẹ́. There's no one that called for mercy that he rejected. There's no one that called for mercy that is sent off. There's no one. Bartimaeus, desperate people are telling him, Bartimaeus dákẹ́ kó gbẹ́nu sọ́hùn. Olúwa ò nídìí rẹ̀. But God waited on him and have mercy on him. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi àánú gbà mí. Ayé mi jó rí àánú gbà. Father, let my life receive the mercy of you, God. Mọ́lọ́run lánàá kó pe Jésù mi tó wà sẹ́. Ó yẹ fàánú lágbà ayé mi. Have mercy upon my life. My life need your mercy. Ayé mi fẹ́ àánú rẹ̀. Ayé ọmọ mi fẹ́. Mẹ́kẹ́ ayé mi kó gba àtúnṣe. Porúkọ Jésù dáadáa. Mẹ́kẹ́ ọwọ́ mi kó bà láyé. Mẹ́kẹ́ mú ìtìjú ayé mi kúrò. I want you to take away the reproach of my life and settle my case. Somebody lift your voice to God. That Lord God of heaven, ọba tó pọ̀ ní pàtàgbára, kó fi àánú gbà ọ́. That you should have mercy upon your life to swallow every battle. Láti gbé gbogbo ogun mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Ẹ gbé mi dìde. Lift me up.
Olúwa, ṣàánú fún mi. Ẹni ẹnàmàkà sọtọ yaba, ẹ tú mi sílẹ̀. Set me free. Orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Ẹ mú ìtìjú ayé mi kúrò. Can somebody pray? In Jesus' name we pray. He said, "I will have compassion on whom I will have compassion." So then he said, it's not him of him that willeth, or not the one that runneth, but what ended. Not because you fast, not because you pray, not because of anything. It's part of it. I'm not saying you should ignore that. What's there? I don't need to pray. I don't need to fast. You need to. It's the way to God. Àwọn tó àwọn ṣe ń gbà á gan tó wọ́n ti rí gbà tọ́kílẹ̀sẹ̀ tí ò tiẹ̀ gbà kankan. Hallelujah. So it's part of it. He told you to pray. Talk to me about it. Talk to me about it. Because in your talking to him, you're always going to have passion on it. Ibi tí àánú ti ẹni tó bá sọ̀rọ̀ náà ni ó rí àánú gbà. The one that call upon him is the one call upon me and I will answer. So even though I said it's not him that willeth, it's not him that runneth, but níbi bá mi sọ̀rọ̀, àánú ń bẹ ń bẹ. By you talking to him, there is mercy for your life. So you don't put that aside. I don't need to pray anymore because he choose to have mercy. He picked to have mercy. Omwele, omwele, omwele. Kó ṣàánú fún wọn. No, call. He will have. Bartimaeus, even people are telling him to shut up, but God still had mercy on him. Ẹ pe orúkọ Jésù dáadáa. Call the name of Jesus Christ. Sọ fún Ọlọ́run ní àṣálẹ́, ní àárọ̀ yìí, this morning. Olúwa, fi àánú ṣílẹ̀kùn fún mi. In your infinite mercy, nínú àánú rẹ ńlá, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ògo, the doors for great things. Let it open for me today. Can you lift your voice and begin to pray? Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa, ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa, ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi. Màkà pàpà sótótótóliaba, màṣótótólikébọ̀. Óyá, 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 óyá. Orúkọ Jésù. Óyá, sọ fún Jésù, ask the Lord to have mercy. Màṣíkàtàlábòkàpà, màṣótótóliaba, màṣótótólikébọ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde, Ọlọ́run mi, dìde o. That you are telling God to arise. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò ṣàjàmíjà. Dìde, Ọlọ́run mi, dìde o. You are telling God to arise. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Tell him to arise. Dìde o, kò gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Tell God to arise. Dìde, Ọlọ́run mi, dìde o. Bàbá, dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Óyá, óyá, óyá o. Dìde o, kò gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run, tell him to arise. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Tell him to arise. Dìde o, kò gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. I want you to open your mouth and pray. Mo fẹ́ kó lanu rẹ kó gbàdúrà. Say, "Lord, separate me this morning." Olúwa, yà mí nípà lónìí. I want you to lift your voice to God that Lord should separate you today from your battle. Pẹ̀lú ogun mi, Olúwa, yà mí nípà. Whatever thing that your life have agreed with. Ohun tí ayé mi ti fààyè gbà. Whatever thing that your life have allowed. He said, can two work together except they agree? Whatever your life have agreed with. Some people, their life have agreed with failure. It's monthly, monthly thing. It's yearly, yearly things. Ask the Lord, ohun tí ayé mi ti gbà fún. Orúkọ Jésù. Lord, separate me today. Olúwa, yà mí nípà pẹ̀lú rẹ̀. Ohun tí ayé ọmọ mi ti gbà fún. Whatever the life of our children has agreed with. Orúkọ Jésù, the Lord God of heaven, separate me tonight. Olúwa, yà mí nípà. Ọmọ náà, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. My Lord and my God, separate me from my battle. Separate me today. Olúwa, yà mí nípà pẹ̀lú ogun ayé mi o.
From every generation curse, every generation curse. Lift your voice and talk to God. My Lord and my Father, separate me from every generation battle. Orúkọ Jésù, lift your voice to God. From every generation battle, ask the Lord to separate you in the name of Jesus. Masando barosate, kitapuratato perusete. Open your heart and pray. Mashinda yaba katoya. Open your mouth to God. Lord, separate me from generation battle. Ogun ìran èyí tí ń jayé mi. Ogun ìran èyí tí ń jayé ọmọ mi. Somebody pray. Ask the Lord to separate you from every generation battle, from every generation failure, from every generation struggle. Lift your voice to God. Olúwa, yà mí nípà lónìí o pẹ̀lú ogun tí ń jayé mi, from the battle of my life. In Jesus' name we pray. If you have not yet be a blessing, wọ́n tó o tí fi ọmọ nìkejì sínú àdúrà yìí, you can do that right now quickly. Wọ́n tó o tí fi ọmọ nìkejì sínú àdúrà, do that. Help your friends, help your family. It's only through prayer that God can listen to us. Yes, in truth, that means you are telling him. Bíbá Ọlọ́run sọ̀rọ̀. Dídákẹ́kọ́, I was silent about my life. The enemy will finish that life. I was silent about my dákẹ́ nípa ayé mi. The enemy will finish that life because the enemy don't give up. Satan don't let go and Satan don't forgive. Sátánì kì í dáríjì yàn. You that don't have the spirit of forgiveness in you, you are walking a satanic spirit. Because God is God of forgiveness. The nature of God is forgiveness. Forgiveness is of the Lord. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. So you don't work with Satan, you don't play with him. He will not let go except he finish that life, except he destroy that life totally. You are the one that will rise up and call upon God. Lift your voice and talk to God. Separate me today from every generation battle. Olúwa, yà mí nípà lọ́wọ́ ogun ìran and the battle that you don't overcome. Ogun tó o bá ti borí, ah, mama tàbí bàbá, parent, eventually is coming upon the children. He will try himself again upon the children. That's why you need to overcome whatever thing that is happening to you. Ó dùnà kí ìwọ kó borí ogun ti ayé ẹ. I was looking at the life of Solomon today. I just so I was, you know, I was in a lecture, so I was listening to the life of, and it just dawned on me that the same problem that David had, also the same Solomon. David womanizer ni. Solomon náà, òun náà kó wọn jọ ni. It's the same problem. And I look at, oh yes, they are in the same thing. Look at Abraham's life. Abraham prayed to bear a child, to have a child. He prayed. Isaac also prayed. Jacob is one thought, ah, ó fẹ́ escape there a little bit, want to out of that battle, but none. That no, that thing is to get hold on him, a generation thing. But you can break your own today. O lè ṣẹ́gun tiẹ̀ lónìí o. Sometimes we see things that happen in the life of parents also want to happen in the life of the children. Where the parents have passed through in life, ibi tí òbí gbà kọjá, Satan also want to children to pass through that thing. That's why I said this has happened to my parents before. Eléyìí ṣẹlẹ̀ sọ́mọ mi, ṣe ṣẹlẹ̀ sí bàbá mi, this has happened to my parents. But today, you can bring those things to an end through the power of God. Ẹ pe orúkọ Jésù, every generation battle, ikapapawosata, that hold me down, every generation battle that delay the progress of my life, èyí tó dá ayé mi dúró, èyí tó dá ayé mi gúnlẹ̀, ẹ pe orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àtagbára, bá ń fi òpin sí ogun náà. Ẹ ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. In the name of Jesus, somebody pray that Lord God of heaven to put an end to every generation battle of your life. In the name of Jesus, every generation struggle, every seasonal problem, gbogbo ogun ìgbà àkókò àti ìgbà, ẹ pe orúkọ Jésù, Olúwa fi òpin sí. Father, put an end to it. Olúwa fi òpin sí. Ẹ jẹ́ kí ogun náà kó wọlẹ̀. In the name of Jesus, ogun tí mi ń jà, the battle that you are facing should not go upon my children. Kò gbúdọ̀ lọ sórí ọmọ mi o. Ìkà pàpà sí tètè díà. Somebody pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Let the battle of my life, ẹ jẹ́ kí ogun ayé mi kó wọlẹ̀. In the name of Jesus, let my battle, in the name of Jesus, come to an end. Let my struggle Come to an end. Ikapapa sototolia. Repetoko brende debo. Orúkọ Jésù dáadáa. Let the battle of my life in the name of Jesus. Somebody pray. Ẹ jẹ́ kí ogun ìran ayé mi wọlẹ̀. Masudo bakuta kelia. Let God set it on fire. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó porúkọ Jésù dáadáa. Let God set the battle on fire. Ó yẹ fi ẹ fi iná sí ogun yìí in the name of Jesus. Porúkọ Jésù dáadáa. Ìwọ ogun ayé mi, the battle of my life, consumed by fire. In Jesus' name we pray. Look at it very well. In Micah chapter 2 verse 1. No, Micah orí kejì ẹsẹ̀ kínní. If I'm right. Ilé tí mo mọ̀ nù. Ilé tí mo mọ̀ nìyẹn o. Woe to them that they devise iniquity and workers the work of evil upon their beds. When in the morning is light, they practice it because it is in the power of their hand. Ó sọ pé ègbé ni fún àwọn tó sùn, they are on the bed and they are sleeping. And who is that? Those people that on the bed sleeping and they are somewhere else. At midnight night, this hour, there's no time that devil cannot work. But devil is a person of midnight where they want to carry their operation, they plan things at midnight. They are flying at midnight. They can fly. The one that's so powerful, they can fly in the day too. Hallelujah. He said they're on their bed thinking what is going to happen in the morning. Now, some people, they have finished their case now at midnight. Wọ́n ti parí iṣẹ́ àwọn ẹlòmíì báyìí this after this to one. Wọ́n parí, wọ́n ṣiṣẹ́ àwọn míì lọ́wọ́lọ́wọ́ báyìí. They are on operation. My time is midnight. Maybe I don't know what your time. They are on your no set. They're about to carry his assignment out in the morning. He said, "Woe to them! They are sitting in their bed, thinking of evil. When in the morning is light, they practice it." Or láàárọ̀, and that thing, they manifest that very thing. What they have concluded, ohun tó ti rò lóru pé àwọn ó gbá létí ni, they will slap him, they will corner him, and they practice it. They put it to pass. Now you yourself at this midnight or in the morning where you are, lóru àárọ̀ tí wọ́n náà wà ní òru tàbí àárọ̀ yìí, and even though you are in the morning, tell the Lord the every plans of enemy concerning me, what they have planned together, what they have put where they have put weapons together, ibi tá ti fi irinṣẹ́ papọ̀, where they have put weapons together, oh nanama, over your life, Lord, destroy the plans tonight. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ti fi irinṣẹ́ agbára papọ̀ nítorí tèmi, where they have put in their weapons together to battle with your life, I want you to open your mouth and pray. My Lord and my God, destroy it now. Can you lift your voice and begin to pray in the name of Jesus? Mashando barosatayara. Iketeli bakusheteli gabo. Porúkọ Jésù dáadáa. Gbogbo bí tó ti fi irinṣẹ́ papọ̀. Where they have put in weapons together to battle, delay your children in life, to rob you of God's blessing, to rob you of your glory, láti jà ọ́ lólè àṣeyọrí rẹ. Somebody, can you pray in the name of Jesus? Mayakato parusate. Thank you, my Father. In Jesus' name we pray. Listen very well. In this prayer, I could remember many, I could remember a day. Sometimes I don't tell you what's behind the scene. You know, I don't tell you what behind the scene when the word of God being released. Anybody looks there. No, I could remember. Why am I saying this? I'm going to, why am I saying it's only God that can deliver you. Ọlọ́run nìkan ló lè gbọ́. Somebody is going through certain thing one day. He's on this prayer line like this. And he was somebody was telling the person to take the person to somewhere. Ẹnìkan ti pẹ́ láàárọ̀ ọ̀la. If tomorrow we going to go, a máa mú ẹ lọ bá abókù sọ̀rọ̀. Máa mú ẹ lọ síbi tí where they are talking to the dead people. So because maybe that very thing that's in your life is too much. Even I don't think prayer can handle it. Maybe if you can able to, in this prayer like this, in this prayer, and you are not àdúrà báyìí ni, in this prayer like this. That's why I pray. So that why am I saying this to you? Look unto God alone. Is only way you can find solution.
Just hold on. He told you, Jesus gave us many examples in the scripture of persistence and perseverance. Nípa ìtàkàkà kó múra dáadáa. So the person was in the morning, they about to go, they will go in the morning. And the Lord told me, I don't know the person, I don't know he's on the line. See, there's somebody, you are going somewhere tomorrow. That if you go, that place, ibi tó fẹ́ lọ yẹn, you just added more trouble to your trouble. Ó gbógun sógun nìyẹn o. Pé ibi tó fẹ́ mú ẹ lọ lọ́la yẹn, where you are going tomorrow. I don't know whether I'm just sometimes I talk, I say something out of my I myself. I will not say rubbish. Don't let me use the word rubbish. I just don't know. I just say something out of my mouth, like a joke. Hallelujah. So in the morning, right away, yeah, the person and begin to. When I was so shocked, see, it's you that want to take the how. Why do you get to that? Why am I saying this to you? Even though God knows that it's only Him you can find solution, and God is proud of that. Ọlọ́run mọ̀ pé nínú òun nìkan ní ìṣẹ́gun tiẹ̀ wà. You cannot find it nowhere. The victory of your life, ìṣẹ́gun ayé ẹ. Well, that's why I'm saying that God himself know this person is going somewhere tomorrow. Ẹni ń lọ síbi kan lọ́la. And tó bá lọ, I said, and the Lord said to me, if you go, tó bá lọ, your problem will be double. Ogun yẹn tó ń sọ fẹ́ wá, wọ́n á tún fi kún fún ọ. They will add to it for you. Lift your voice and pray to God. Lord, let me find it tonight. Solution to all my battle. Solution to all my struggle. Olúwa jẹ́ kí n rí ní àárọ̀ yìí ìdáhùn ìkà parúsàtẹ́lì àbòkàpàyàwà tí ogun ayé mi sẹ́. Somebody, I want you to open your mouth and pray. I don't know what you are going through. I don't know anyone that want to push you out of your seat. I'm talking to somebody right now. Mi fẹ́ mi mẹ́tò fẹ́ tiẹ̀ jáde lórí àga tó jókòó sí. I'm talking to somebody. Repatokapapo shata. I don't know anyone that is after you where you are sitting. Èmi ò mẹ́ni tó fẹ́ jókòó tó wù láti gba ibi tó jíwọ́ jókòó sí yẹn. Ẹ pe orúkọ Jésù that they have planned at midnight and they want to carry it out. Wọ́n ti gbèrò rẹ̀ ṣùgbọ́n wọ́n fẹ́ gbé jáde. Ẹ pe orúkọ Jésù. Every what they have planned concerning my children, where they have planned concerning my life, what they have planned concerning my family, let them fail at their assignment. Olúwa jẹ́ kójú tì wọ́n lórí iṣẹ́ wọn gbogbo. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Somebody pray, let their plan fail. Ìtìjú kó mú ètò èrò wọn. Orúkọ Jésù dáadáa. I want you to call Jesus wherever you are. Let their plan fail in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Let their plan fail. Let their thought fail. Let their will fail. In Jesus' name we pray. There's a sound coming. There's a sound coming. Thank you, my daddy. It's like a flute. What I'm saying is like a flute. That instrument that blows, like that little instrument, like that, it releases a sound. Something coming. Hallelujah. Somebody about to hear it. It's going to sound good to your ear. Ìròyìn ayọ̀ ń bọ̀ fún ọ. Somebody, a good news is coming towards you. Oh, thank you, my daddy. Hallelujah. Ìròyìn ayọ̀. Andali osato prado tekelia. Good news is coming. Good news is coming. Say, "I receive." In the name of Jesus. Sọ pé mo gbà á. Good news is coming. Say, "I receive." Sọ pé mo gbà á. Good news is coming. I receive. Sọ pé mo gbà á. Ìròyìn ayọ̀ ń bọ̀. So I receive. Mo gbà á. Somebody say it. Ikabakusata. My life is available. My life is available. Ayé mi wà ńbẹ̀. Ayé mi ó ń fẹ́. My life is available for it, oh God. My life is available. The life of my children is available. In Jesus' name, we pray. The Bible talks about devil roaming like a wounded lion. Èṣù ó ń jà bí ìlà kìnìún èyí tí ó ti farapa. And what is the assignment of him? The Bible says he's seeking for someone That shows that it's not everyone that he can devour. Kò ń ṣe gbogbo èèyàn ló lè pa. He's seeking. That means he's speaking. He's speaking. Let me see. This one is no more in Christ. He has stepped out a little bit. This one is no more in prayer. He's no more on this. So he's seeking, not like he just want to grab everybody at time. No, at a time, but he's looking for the weak one. He's looking for the one that gave himself up, that opened his own way. Ètò ṣílẹ̀kùnlẹ̀. It's not everyone that he can swallow. Ẹ pe orúkọ Jésù. Let all the satanic plan for me in 2020, even though we have 2 months to go, even though in these 2 months, they will finish his assignment, but not on you. Say, "Lord, in these 2 months to go," that's why you see he has to wrap up his plan. See what is going on again. That thing is coming back. It's coming back. Devil want to wrap up his plan. Every satanic agenda. Remember, I said in that Micah chapter 2, he said he practiced it. He put then that thing to work. Ó bẹ̀rẹ̀ sí ṣe kinní yẹn. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìṣe òkùnkùn. Every plans of the devil for my life. Nínú ayé mi. When the plan is destroyed, you will see you will be a free person. Tí ìpinnu òkùnkùn bá ti bàjẹ́, wàá di ẹni òmìnira. When the plans is being removed, tí èrò rẹ̀ ó bá ti tí Ọlọ́run bá ti mú kúrò lójú ọ̀nà, you begin to walk in liberty. Why you don't have that very thing? Ìdí tí ò fi ní kinní yẹn gangan. Why you are not where you supposed to be? Ìdí tí ò fi wà níbi tó yẹ kó wà. Because the plans of the devil. But when God give you the victory, Masanto parusatayabo, ikatalebo kapayaba, ìṣẹ́gun rẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Masete telibo, ẹ pe orúkọ Jésù. Let the what they want to practice, ohun tó fẹ́ fi sínú ìṣe o, what they want to carry out, and that is against me today, that is against my life, that want to remove from my seat, èyí tó fẹ́ gba àyè mi lọ́wọ́ mi, let their plan be destroyed. Holy Ghost, give me the victory. Makapapa sotoriaba mashelia shadaba kapayaba masuto tolikabo. In Jesus' name we pray. Jesus conquered the world and gave me victory, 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 hallelujah. Jesus conquered the world, gave me victory, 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 hallelujah. Jesus conquered the world and gave us victory, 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 hallelujah. Jesus conquered the world, gave us victory, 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 hallelujah. Jesus conquered the world and gave me victory, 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 hallelujah. Jesus conquered the world and gave us victory, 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 hallelujah. Jesus conquered the world. Ó ṣẹ́gun and gave me victory. Ó ṣe victory, victory, hallelujah. Jesus conquered the world and gave me victory, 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 hallelujah. Jesus conquered the world and gave me victory, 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 hallelujah. He has conquered the world. Ó ti ṣẹ́gun ayé fún wa. Now I want you to pray. Bẹ́ẹ̀ kó wá gbàdúrà. Let my victory manifest to me. Ìwọ ṣe ìṣẹ́gun tèmi di mímọ̀ fún ayé mi. Let my victory manifest to me. I want you to begin to tell him where you want that victory to manifest. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run bí tí o fẹ́ kí ìṣẹ́gun yẹn kó jáde fún ọ. I want it concerning my papers. Mo fẹ́ kó jáde lórí ìwé ìgbélú mi. I want it over my children. Mo ń fẹ́ ìṣẹ́gun lórí ọmọ mi gbogbo. I want it in my marriage. Mo ń fẹ́ nínú ìgbéyàwó mi. I want it in this land. Mo ń fẹ́ lórílẹ̀‐èdè yìí. I want it financially. Mo ń fẹ́ nínú ìnáwó mi gbogbo. Somebody pray to God. Olúwa, jẹ́ kí ìṣẹ́gun mi. Let my victory manifest this hour. Ẹ jẹ́ kí ìṣẹ́gun ayé mi kó di mímọ̀. Somebody open your mouth and begin to pray in the name of Jesus.
Father, we pray that our victory manifest to us. Olúwa, gbàdúrà kí ìṣẹ́gun wa kó di mímọ̀ fún ayé wa lónìí. Can you lift your voice and pray to God? Makapapo soto pero sata. Kí ìṣẹ́gun ayé mi kó di mímọ̀. Let my victory manifest this hour. Ìṣẹ́gun ayé mi kó di mímọ̀ fún mi. Somebody pray that your victory this hour to manifest. You want victory financially. Òun fẹ́ ṣẹ́gun, òun fẹ́ ìṣẹ́gun nínú ìṣúná owó rẹ. Yíká bababo satabo. I pray for victory. Mo béèrè fún ìṣẹ́gun lórí ayé mi. Somebody pray in the name of Jesus. Olúwa, fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí o. Ìkàpàpọ̀ soto yẹ́bọ̀. I want my battle to be over. I want my sickness be over. I want my disappointment over. Ní orúkọ Jésù, mo fẹ́ kí ìṣẹ́gun mi kó di mímọ̀ fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Can you pray to God? Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, yá màmá. Ìkàtàtà líkàtàyàbà. Mashondo brandogaba. Lisento prendo bashitelebo. Mentu perusate. Orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ìṣẹ́gun ayé mi ṣẹlẹ̀. Somebody pray. Let my victory manifest. I want my victory over my enemies. Mo fẹ́ ìṣẹ́gun lórí àwọn ọ̀tá mi gbogbo. I want my victory. Ikapapa soto yaba. Over every failure. Ikapapa sentele. In Jesus' name we pray. Hey, thank you, my daddy. Somebody, I pray for you. I don't know whether you are an elderly person. I don't know what happened to you. Now you are seeing, you want to see in life of your children. Ohun tó ti ṣẹlẹ̀ sí ẹ, ohun tó kọ, ohun tí ọkọ fi ẹ́ ṣe, orí kí wọ́n fi ọmọ rẹ ṣe irú ẹ̀. Hallelujah. I'm talking to somebody right now by God's grace. Mo rí i pé ohun tó ṣẹlẹ̀ sí wọ bíi màmá, and now you are seeing it in the life of your daughter. Ohun tó bó ṣe ṣe ohun gẹ́lẹ́ bẹ́ẹ̀. But mo gbàdúrà fún oore ọ̀fẹ́. I pray for the grace. Olúwa sì lè yí dànù. Gbogbo agbára tó ní pé kéèyàn má rí ilé ọkọ gbé láyé. That power to let Jehovah God break that yoke in your life now. In the name of Jesus. With everything that the Bible sataya kapaya, every generation battle, ogun ìran pátápátá, ètí ń jayé ẹni, ètò wọ́, you are just seeing it in life of your daughter. Owó kíní ẹ gangan pé ah, ohun tí bàbá fojú mi rí tó fojú mi rí ló mò ń wò nú ayé ọmọ yìí. Today I pray for the victory. Mo gbàdúrà fún ìṣẹ́gun. Now receive your victory right now. Receive your victory right now. Gba ìṣẹ́gun tiẹ̀ lónìí. Gba ìṣẹ́gun tiẹ̀ lónìí. Gba ìṣẹ́gun tiẹ̀ lónìí. Receive the victory right now. Rakapapo sotoyabo. In Jesus' name we pray. You can still be a blessing. Number few, thank you, Jesus. I will share the grace now. Man, but man, man. Now we have declared, we have agreed to the name of the Lord Jesus Christ. We believe that October is a month of testimony. If you have one, you can share your testimony today. The line in this month of October, the line is open. You can text me. You can give your testimony. And you have not yet received one year that you are believing God. That's why we are here. You have to get your own. Ẹ pe orúkọ Jésù. Olúwa, make this month month of testimony for me. God can lay a great foundation for your life that will live for the rest of your life. Olúwa lè fi ó lè fi ẹsẹ̀ rẹ múlẹ̀ sóhun ọ̀tun. I know for the one that is trusting God for the fruit of the womb, you can't be pregnant in this month and give and have a child in this month. No, it's not possible. I mean, you go through process. But something great must happen for you in this month. Ẹ pe orúkọ Jésù. Lord, we have declared through your word, and I believe Ika, that this month is month of testimony for me. Oṣù yìí, oṣù ẹ̀rí ni fún mi. Let my testimony manifest. Ìwé ẹ̀rí tèmi má farahàn lọ́wọ́lọ́wọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù that your testimony, ẹ̀rí tiẹ̀ ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù kó farahàn sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, begin to pray in the name of Jesus. My Lord and my God, let my testimony, ìwé ẹ̀rí mi, manifest to me. Ìwé ẹ̀rí mi, porúkọ Jésù, that your testimony to manifest to you. Ìwé ẹ̀rí tèmi jáde wá. Your testimony financially. Ẹ̀rí rẹ ní orúkọ Jésù nípa ìṣúná owó. Makula pakushata liperusata in your finances.
Orúkọ Jésù, let my testimony, ó yá, kó dìde fún ayé mi o. Orúkọ Jésù dáadáa. Ó yá, ẹ̀rí tèmi farahàn. Manifest this hour. Let my testimony manifest. I want to move forward in this month. I want to move forward. I want breakthrough. I want my healing. I want my deliverance. Somebody pray for your testimony to manifest. The Lord God of heaven to move the unmovable of your life, to change the story of your life, to visit you. Kí Ọlọ́run kó lé gbogbo tí ò ń ṣe tiẹ̀ kú. Kí ọ̀nà àbáyọ ńlá kó ṣí fún ọ. Can you lift your voice and pray? Lanu kó gbàdúrà. This month is my month. Oṣù yìí oṣù mi ni. Daddy, surprise me. Ẹ yà mí lẹ́nu in a miraculous way. Somebody pray. The Lord Jehovah God surprise you. K'Olúwa kó yà ọ́ lẹ́nu in a miraculous way, in a miraculous way. Ní ọ̀nà ìyanu. That all my needs, gbogbo àìní mi gbogbo, Father, supplied. Ẹ dá mi lóhùn. Somebody pray that I receive my testimony in the month of October. Ikapapa 2020. In the name of Jesus. Mo gba ẹ̀rí mi ní ọdún yìí o. Ní orúkọ Jésù. Let great thing happen for me. Oore kó ṣẹlẹ̀ sí mi. Let great thing happen for my life. Oore kó ṣẹlẹ̀ ní ayé mi. Let great thing happen for me. In Jesus' name we pray. Let's pray to God. Sọ fún Ọlọ́run. All what I've been crying for. Ohun tí mo ti ń sunkún lórí ẹ̀ that makes you to shed tears. Èyí tó ń jẹ́ kó máa omijé tó ń gbomijé lójú ẹ̀. There are many things that make us to shed tears. Nǹkan pọ̀ tó máa ń jẹ́ ká kíyàn sunkún. That you just look at your life, look at where, how my own is this. It's not that never end there. Kò gbọ́dọ̀ go back to the one that created you. Everyone that received a change in their life went back before God. Wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run ni. That's all you have to do. Go back to the one that created you. Say, "Lord, I don't want this anymore." Jabez never silent. He made his complaint known before the Lord. Ó fi ìhónú rẹ̀ fún Ọlọ́run. And he said, "Lord, it's not me." Abraham never silent concerning his matter. Abraham kò dákẹ́ nípa ìṣòro ayé ẹ̀. He made known to God what is happening in his life. Ó jẹ́ kí Ọlọ́run mọ̀ ní pé ṣé èmi, is it me that I'm not going to have a child? Irú èmi náà ò ní fún lọ́mọ. And God said to him, "No, no, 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 no. I promise you, I'm going to make you a father of a nation." And God made him to be the we are part of his children today. Àwa lára ọmọ rẹ̀ through Christ Jesus. Nípa ẹ̀jẹ̀ Jésù. I want you to open your mouth and pray. Mẹ́kọ̀ọ́ lanu kó gbàdúrà. Lord, Lord, put an end to my tears in this very month. Ẹ fi òpin sí ẹkún mi o. Concerning this that I'm crying upon. Nípa ohun tí ilé tí mò ń sunkún lórí rẹ̀. That you are shedding tears upon. Èyí tó jẹ́ kó ń sunkún yẹn. Olúwa, fi òpin sí ẹkún mi. Can you lift your voice and cry before the Lord? Bẹ́ẹ̀ kó lanu kó pe Jésù. Olúwa, jẹ́ kí ẹkún mi dópin ní àṣálẹ́ yìí. Let my cry come to an end. Láàárọ̀ yìí, this morning, wipe away my tears concerning my life. Open your mouth and pray. Remove this sickness in my life. Ẹ mú àìsàn ikú ònú ayé mi. Touch me at the point of my need. Ẹ fọwọ́ kan ayé mi. Ó yá, somebody lift a voice to pray. Èèyàn kan kó lanu kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa bí tó wà. That Lord God of heaven, this morning, and I believe, mo gbàgbọ́ that you can do this. Mo gbàgbọ́ pé o lè ṣe léyìí. I know, mo gbàgbọ́ pé you can do it. That you can do it in my life. O lè ṣe nú ayé mi. My Father, bàbá mi o, begin to do it now in this life of this one. They are waiting for their testimony. Wọ́n dúró de ẹ̀rí wọn. They are waiting to see it. Wọ́n fẹ́ rí it. They are waiting to hear it. Wọ́n fẹ́ gbọ́ that they are waiting to be in it. Wọ́n dúró láti wọnú rẹ̀ lọ. My Father, I pray, let this one, àwọn eléyìí, receive their testimony. You have said in your word, ìwọ ló sọ́dọ̀ rẹ pé ẹ ké pè mí. He said we should call upon you that you will answer. Ó ní ẹ ké pè mí, that we should call upon you this morning. Láàárọ̀ yìí, a ké pè ìwọ Ọlọ́run. We call upon you this morning concerning our life, nípa ayé wa, concerning our children, in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, ọ̀run kó dá yín lóhùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé yín.
Let there be help in every areas of life. Ní orúkọ Jésù, kí ìgbédìde ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀. Ikapaposotoyaba. You have said in your word, promotion is not from the east, not from the west, but from you. Ó yá bẹ́ẹ̀, is from you, God. Ọwọ́ rẹ ló wà. Now promote them. Ó yá, gbé wọn sókè. Promote them. Ikapapasete telebo. Masundo brando telebo. Mashike telebo kapele pasata. Masuto tolikabo. Orúkọ Jésù kálọ̀run kó gbé ọ sókè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, this song says that Lord, lift me up, lift me up. For those that don't understand. I believe those on Showers of Blessing say amen. Gbé mi lọ sí, that God should lift you up. Ibi gíga. The Lord should take you higher. Gbé mi lọ sí ibi gíga. Bàbá Olúwa jọ̀ọ́, Lord, gbé mi sókè. That God should lift me up. Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè. That God, Jehovah God, should lift you up. Gbé mi lọ sí Bàbá ibi gíga. That God, Jehovah God, should lift you up. Gbé mi lọ sí Bàbá ibi gíga. Ó yá, Olúwa jọ̀ọ́, Lord, wá gbé mi sókè. That Jehovah God should lift you up. Gbé mi lọ sí Jehovah ibi gíga. That God should lift you up. Gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Tell him to lift you up. Olúwa jọ̀wọ́. Pray to him. Wá gbé mi sókè. Gbé mi lọ, bàbá. Gbé mi lọ sí ibi gíga. Ó tó gẹ́, bàbá. Gbé mi lọ sí ibi gíga. Ay, Masáyà bàkútàyàbà. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Mo fẹ́ kó o pe orúkọ Jésù. I want you to call the name of Jesus Christ. The promised land that is ahead of me. Ilẹ̀ ìlérí mi tó wà níwájú mi. Lord, take me there. The promised land is before Moses, but he cannot enter the place. God showed him the place, but he cannot enter. I don't know what you have been told. You can do this. Do you know you can do this? Very soon you're going to do this. But every power don't want you to enter. Gbogbo agbára tó ní kó má wọ̀ bẹ̀ lọ. Olúwa, bá agbára náà jẹ́ nínú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ibi rí ayé mi tí mo tó wà wájú. Olúwa, mú mi wọbẹ̀ lọ. Ibi ògo mi tó wà wájú. My place of glory that is ahead of me, that before me. The place of joy that before me. Let me enter. Ẹ gbé mi wọbẹ̀. I want to experience it. Mo fẹ́ rí bó ṣe rí o. I want to know it. Mo fẹ́ rí bí ó ṣe rí. I want to experience it in my life. Èmi náà fẹ́ rọmọ gbẹ́jọ́. Èmi náà fẹ́ rí bó ṣe rí. Somebody begin to pray that you want to experience the miracle of God. You want to experience the favour of God. Mo fẹ́ rí àánú lágbà. Ibi ayọ̀ mi tó ń bẹ wájú mi. The place of joy that is ahead of you. Ibi ayọ̀ rẹ tí ń bẹ wájú rẹ sẹ́. Ibi ògo rẹ tí ń bẹ wájú rẹ. The place of fulfillment. The place of breakthrough that is ahead of you. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ ń wọbẹ̀ lọ. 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 Somebody pray. Kabababa o satayaba. Kabababa sando bakayaba. Kandeleboko peru satayaba. Somebody pray to God.
Ibi àṣeyọrí mi. Your place of glory, your place of fulfillment in life that is ahead of you. In the name of Jesus. Mo wọ bẹ̀rẹ̀ lónìí o. Every hindrances out of the way. Ìwọ ìdènà kúrò. Every obstacle, leave the road for me. Leave the road for me. Every generation battle, leave the road for me. Every generation curse, gbogbo ègún èpè tí ń bẹ́nu ìran, leave the way for me. I'm moving forward. I receive my blessing. I overtake. I recover. I overtake. I recover. I overtake. Mo gbà padà. Mo lè bá o. Mo rí gbà. Mo lè bá. Somebody pray. Mo lè bá. Mo rí gbà. In Jesus' name we pray. Now quickly, I want you to remind God where you want your testimony in this month. Mo fẹ́ kó rán Ọlọ́run létí ibi tí o fẹ́ kí ẹ̀rí ti jáde fún ọ. This is your moment now to ask the Lord. Àkókò rẹ rèé láti gbà á. Now I want you to open your mouth and pray. Mo fẹ́ ká lanu wa ká sọ fún Ọlọ́run. Olúwa, ibi tí mo ti fẹ́ rí ẹ̀rí rèé, ibi tí mo ti béèrè fún ẹ̀rí rèé. This is where I'm asking for a testimony. Now open your mouth and tell the Lord. Sọ fún Ọlọ́run bó o ṣe fẹ́ gangan. My Father, hear the voice of your children. My Father, hear the voice of your children. You begin to pray. Olúwa, gbọ́ ohùn àwọn èèyàn yìí. Olúwa, gbọ́ ohùn àwọn èèyàn yìí. Lord, hear the voice of your children. Olúwa, gbọ́ ohùn àwọn èèyàn yìí. Now pray. Somebody pray. Somebody pray. Somebody pray. Gbàdúà, gbàdúà. Gbàdúà, gbàdúà. Olúwa, gbọ́ ohùn àwọn èèyàn yìí. Olúwa, dá àwọn ohùn àwọn èèyàn yìí. Orúkọ Jésù dáadáa. Somebody tell the Lord ibi tó ti fẹ́ rí ìyanu yẹn. Where you want that miracle. Don't play with your moment. This is your moment now. This the way you that's this is your moment to express yourself before the Lord. Èsì láti fi ọkàn rẹ hàn, ìhónú rẹ hàn fún Ọlọ́run, láti sọ ohun tó ń tọkàn rẹ, to pour your heart to God. Lord, I need a miracle over my business. Ṣébi tó ti ń fẹ́ nìyẹn? Our Lord is able to do exceedingly abundantly above your request. Tell the Lord you can do it. Lord, you can do it. Do it for me. Olúwa, ò lè ṣe o. I want promotion. Mo ń fẹ́ ìgbéga. Lord, I want miracle. Ikapaposo. I want my papers. I want that job. I want fulfillment. I want healing. Mo wá ìwòsàn. I don't know what you are praying for. Èmi ò mọ tó ń gbàdúrà fún. But the Lord is able to do exceedingly abundantly above your request. Ọlọ́run lè ṣe ju ìbéèrè rẹ lọ. Somebody pray. He can do beyond your request. He can open the doors beyond your request. He can do great things. Ó lè ṣe ìyanu lórí ayé rẹ ni. He has promised to do it. He has promised to bring it to pass. My Father, thank you for what you will do. Olúwa, dúpẹ́ fún ohun tó ṣe. Thank you for what you have prepared to give your children. Olúwa, dúpẹ́ fún ohun tó ṣe. Èyí tí ó farahàn ní ayé àwọn èèyàn yìí. Thank you for the battle has come to an end. A dúpẹ́ pé ogun yẹn tán lónìí. Thank our Father. In Jesus' name we pray. Láì lórúkọ Jésù. Gbogbo èèyàn tó gbàdúrà láàárọ̀ ètò obìnrin yẹn. Except if you are driving. If you are not driving, stretch forth your hand if it's possible. Tó o bá wa mọ́tò, tó bá ṣe nawọ́ ẹ̀ bẹ́ẹ̀ kó fẹ́ gba nǹkan. Olúwa tó pọ̀ nípa àti agbára, our Lord, these are your people and your children. You are the one that told us to come, that we should ask you. Ìwọ ló ní ká wá bèèrè lọ́wọ́ rẹ̀. Even though you went further to say, ẹni tí máa ń béèrè ní rí gbà. If you ask him that you're going to receive. Lord, mo gbàdúrà fún ayé àwọn èèyàn yìí. Let everything of their request, gbogbo ìbéèrè wọn pátápátá, Lord, in your infinite mercy, give to them. Olúwa, fún wọn. Nínú àánú ńlá, Olúwa, gbélé wọn lọ́wọ́. Receive it now. I call it out. Mo pe kíní yẹn jáde. I call those things out. Mo pè jáde. Let it manifest now. Kó farahàn. Let it manifest now. Kó farahàn. I call it. You have made your request known before the Lord. O ti fi ìhónú rẹ hàn níwájú Olúwa. Now I call it now to manifest to you. Mo pè jáde kó farahàn fún ọ.
Mo pè jáde kó di mímọ̀ fún ayé rẹ. Every hindrances and obstacle, gbogbo ìdènà àti ìdíwọ́ tí ń di lọ́wọ́, mo bá wí ní orúkọ Jésù. I rebuke it in Jesus' name. Gbogbo tó jẹ́ bí ìdènà at that your request, ohun tó jẹ́ ìdènà fún ìbéèrè rẹ is over this hour. Ó tán lónìí. The battle is over. The battle is over. You are delivered in Jesus' name. You are delivered in Jesus' name. Olúwa tú ọ sílẹ̀. You are delivered from that struggle. You are delivered from that shame. You are delivered from that battle. The battle is over. Your shame has come to an end. Ìtìjú rẹ dópin lónìí. The battle is over in the name of Jesus. Go in this liberty of the Lord. Lọ́nù àánú Ọlọ́run and return back with a great testimony. In Jesus' name we pray. Amen. Say that amen very well. Amen. If you believe, you're going to get it. Tó bá nígbàgbọ́, because all things are possible for them that believe. Believe that you have received it and you're going to get it. Just put in mind that the prayer continue. Àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ láago 6 in Yoruba section in the morning and English section in the evening. Hallelujah. Tomorrow, Monday, we have two sections tomorrow. And I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. The water is covered by the blood of Jesus Christ. Receive healing through it in Jesus' name. Make sure you be a blessing to others, to share it, and also be a blessing to support the work of God. I said we need your help to do this. To do this, we need your help to do it. Hallelujah. And I know the Lord Jehovah God will do great things for. And also, if you have your testimony, don't hesitate to share it. The number that you call, number tí máa pè fún ẹ̀rí ní 240-593-2570, or you can text me. You can call on WhatsApp. You can call on WhatsApp, or you can call to Facebook Messenger, and the Lord Jehovah God will do great things in your life. Oore ọ̀fẹ́ Jésù wa bẹ́ẹ̀ ṣe ń jáde, as you are going, go in the grace of God. Let doors open for you. Kí ilẹ̀kùn kó ṣí fún yín. Now you have talked to the one that created the heaven and earth. Ẹ ti bẹ́ẹ̀ tó ní ayé àtọ̀run sọ̀rọ̀. Let that thing manifest to you. Come back with a great testimony. So shall it be. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Confess it. Mo ti ríre gbà o. I've received my blessing. Mo fẹ́ confess it out of your mouth. I've received my blessing. Mo ti rí, mo fẹ́ kó sọ jáde lẹ́nu ẹ̀. Say it out of your mouth. Sọ jáde lẹ́nu. Sọ pé o ti ríre gbà. I've received my blessing. I've received my blessing. Sọ jáde. Má worry, it's going to manifest. Confess it out. Mo ríre gbà o. Mo ti ríre gbà. Confess it out of your mouth. Say it out of your mouth. Mo ti ríre gbà. I've received my blessing. Say it out of your mouth. Confess. Mo fẹ́ kó sọ jáde. Say it out of your mouth. Mo ti ríre gbà o. Confess it. Confess it. Don't worry. Confess it. It will manifest. It will manifest. Thank you. Oh, thank you, my daddy. It will manifest. Oh, it will manifest to you. Yes. Mo ti rí ire gbà. Mo ti rí ire gbà. Oh, thank you, Jesus. Ire yẹn yóò bá ọ dalẹ̀. Ire yẹn yóò bá ọ dalẹ̀. Oh, thank you, Jesus. Ire yẹn yóò bá ayé rẹ dalẹ̀. That blessing will last with you. Oh, Makali Posatali Pora Kataya. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. God bless you. See you in the morning. God bless. Thank you for being here. Thank you for coming. God bless you. Bye bye.